Ìyàwó mẹ́fẹ̀ẹ̀fà dà?
Àwọn mẹ́fẹ́ ìwẹ̀ méje ni wọ́n. Ẹ ń ṣẹ́gi lọ ládàrí.
Mo ti pè é, ó ní òun ò ní pẹ́ dé. Bọ̀dá Àrẹ̀mú náà, àwọn náà láwọn ò ní pẹ́ dé.
Ẹ̀yin awówó gbèmí mọ́ bí tó tiẹ̀ lọ.
Nbí adé dúró yìí, ẹni ọba mọ̀ ń pa kó ọkọ yín nu yín yóò kú bájá ṣe kú tòǹtògbó ni o. Orò ó pọ́ńtọ̀ ni o. Ní báyìí ẹ wàá wọlé lọ́yọ̀ kọ̀ọ̀kan tí òkú lájìjì. Ẹni bá lọ́wọ́ nínú ikú rẹ̀ nú ẹ̀yìn mẹ́fẹ̀ẹ̀fà àbí méjèèjì. Kí ìṣẹ́jú 5 tó pé yọ kébóde tí ó yà wèrè. Ọ̀yà ìdìde nísìn.
Ṣẹ́gi lọ láǹdè àbí kí láyé kí láyé aranjúmọ́ kínní ọwọ́ yín tẹ̀ ìdílé sí.
Ẹ tiẹ̀ ní sùúrù náà, omi wo ló ń mu náà?
Ọ̀rẹ́.
Because me understand. Mi ìgbénu lẹ́yìn náà.
Kí ni tèmi pẹ̀lú gbogbo pàǹtí tó ń ṣe yìí? I'm not even supposed to be part of this creepy, scary, spooky ritual tó ń ṣe. What's my business? Ẹ fowó lọ̀ mí, ẹ ní wá gbowó, ẹ ní wá gbalẹ̀, ẹ ní wá gba, ẹ fi kí ni kí wá mọ mi lọ̀ mí.
Ṣẹ̀gilọ́lá dá a padà.
Ẹ jọ̀ọ́.
Abẹ́rẹ́ ìkọ́ wọn aṣọ kọ̀ǹkọ̀ ikọ̀ wọn odò. Oró kan péré ń tọ́ káàsù kan kó o gbọ́dọ̀ sún méjì. Dìde lẹ̀ kó wá gba omi lọ́wọ́ mi.
Kí n dìde.
Ẹ ó dìde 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 ọmọ dáadáa.
Ẹ sọ tẹ́lẹ̀, but now you've asked nicely, so why not?
Bọ́ọ̀yì.
Torí I ask nicely ni o. Mi bá wọn dáhùn.
Rìnrìn múrìn múrìn gidi gbà.
Kí mú.
Bẹ́ẹ̀ni.
Kí mú.
Fàáfin. Ọ̀yá mọ́sàfíà mọ́sàfíà mọ́sàfíà.
Ọ̀yà.
Kí mú.
Bẹ́ẹ̀ni.
Ó ti tó.
Bẹ́ẹ̀ni.
Kí mú sí.
Wọlé Ìṣẹ́jú 5 ni.
kanlẹ̀.
Kí n wọlé lọ.
Kanlẹ̀.
Okay.
Ọ̀kadì.
Okay. Olóyè, ẹ mess up o. Ṣé ẹ tiẹ̀ fún yàn signal kankan rárá? Orí ò fọyín, ẹ̀dọ̀ ọdún yín. Kò ń ṣe pé bóyá ẹ wà lọ́sípítù for some time kábàá ní pé a ti máa rò pé ọlọ́jọ́ máa dé àbí nǹkan kan. Kí ni wúlò òkúta kú sílẹ̀ yìí? Ṣé ó wúlò fún mi báyìí? Ẹ tẹkàn sún kalẹ̀ sí ti tẹ kú. Olóyè. Olóyè.